Viewers and listeners out there, it's your daughter here again. My name is Oluwadamilola Oguntunde. How are you doing and how has been your day over there? Ọmọ yín náà ni, olólùfẹ́ yín ni Olúwadámilọ́lá ọmọ Ògúntúndé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ètò aládùn, ètò olóyin la tó ń wá fún yín ní àkókò ètò yẹn ní ọjọ́ tòní. Ẹ ṣáà ti mọ̀ bá ṣe máa ń ṣe pẹ̀lú àwọn àlejò tí a máa ń gbé wá. Báwo ni iṣẹ́ wa pàmbẹ̀ yẹn? Báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín? Ṣé ojú ọjọ́ ṣe ń ṣe normal? How are you doing and how is everything? So you are welcome to this channel and to this platform, Sunday Akande Channel, níbi tí a ti máa ń gbé àwọn àlejò wa láti fi ọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀, láti gbọ́, láti kẹ́kọ̀ọ́ láti ara wọn, láti ọ̀dọ̀ wọn nípa ìgbésí ayé wọn. Mo lérò pé máa gbádùn ètò yìí. Ẹ jókòó, kẹ́ farabalẹ̀, kẹ́ lè enjoy wa dáadáa on this program. I welcome you once again. You are welcome. Ní ọjọ́ tèní yìí, àlejò wa tá a gbé wá, tẹ bá ń gbọ́, báwo ni kì í ṣe qualify wọn náà, tẹ bá ń gbọ́ grandpa, tẹ bá ń gbọ́ great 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 great, ẹ ṣáà rí pé ọwọ́ mi lọ sókè, great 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 grandpa, àwọn tó tó wá bí ní ọmọ tá a tún jẹ́ ọmọ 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 fún, àwọn ni àlejò wa fún tọjọ́ tòní. Bí ẹ ṣe ń fi ọkàn bá wa lọ, tí ẹ ń wò wá, tí ẹ dẹ̀ ṣe ń gbọ́ wa, a kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ káàbọ̀ sí orí ètò wa fún tọjọ́ tòní. Àlejò wa, kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé.
Èmi ni Pa J.O. Ìṣọ̀lá, popularly known Charity Photo.
Pa Joshua Ọlátẹ́jú Ìṣọ̀lá, popularly known as Charity Photo. Bàbá, nínú orúkọ yín tẹ́ dárúkọ yìí, ẹ tún sọ aka yín síbẹ̀. Kí ni àwọn iṣẹ́ tí ẹ̀ ń ṣe? Charity Photo, ó mìíràn pé ó ti a ní láti dig deep sínú orúkọ yẹn. Kí ni iṣẹ́ tí ẹ̀ ń ṣe gangan gangan?
I'm a pensioner now, but I use photography as hobby.
Okay, photography as hobby. Iṣẹ́ tí ẹ kọ́ láàárọ̀ ọjọ́, àbí?
Mo kọ́, mo kọ́ ni.
Ilé ìwé wo ni ẹ lọ, bàbá?
The school I attended, I do attended Ipaku Baptist Primary School. That was 1940.
1940.
Yeah.
Títí girama ńkọ́?
Kò sáyé girama rárá lásìkò tiwa. Kò sí modern school, kò sí girama. Standard ni.
Standard.
Then a lọ sí mo lọ sí PTC Awẹ́. Then mo lọ sí BTC, Teacher Training College, Benin City. Then after that one, Osogbo Divisional Teacher Training College.
Ẹ ṣé gan, àlejò wa. Ìgbà tí ẹ lọ sí ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ṣé ìgbà náà ni ẹ ń kọ́ iṣẹ́ ni, àbí ìgbà tẹ́ parí ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀?
Ah, àkókò tí mo ń kọ́ṣẹ́, ìgbà mo bẹ̀rẹ̀ teaching ni. But mo take interest yẹn right from láti secondary school, láti primary school, torí mo fẹ́ràn àwòrán yíyà.
primary Kẹ́ ẹ mọ ìyàwòrán.
Mo máa ń yàwòrán, mo máa ń ṣe design Sí ara aṣọ, sápò kẹ̀kẹ́, gbogbo gbà yẹn.
design.
So ìgbà yẹn mo ti take interest yìí pé ohun tó sì mú mi take interest ni pé teacher mi ti ń kọ́ mi ńgbà yẹn, ó like àwòrán yíyà, so that tí a bá bọ́ bá bóyá èèyàn ń jó àbí a rí nǹkan scenery kan, yóò yà. So ìgbà yẹn lèmi náà ti take interest pé ohun tó bá ṣe lèmi náà ṣe, èmi náà yà.
Àwòrán. Ẹ kú iṣẹ́, bàbá. Ìgbà tí ẹ ń sọ pé ẹ wà ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ yẹn tí ẹ ń ya àwòrán?
Ah, wọn ì tí yàwòrán rárá.
Ẹ tí mo yàwòrán gbà?
Rárá o, rárá. Mo kàn take interest in drawing.
Ok. Ìgbà ńlá wò pé kẹ́ ẹ lọ fún, kẹ́ ẹ kúkú lọ fún, kẹ́ ẹ lọ kọ́ṣẹ́ rẹ̀.
Nígbà tí mo jáde, tí mo bẹ̀rẹ̀ iṣẹ́, that was 1952, mo jáde ní standard six.
1952.
Yeah.
Standard six.
Now, ìgbà mo jáde, iṣẹ́ tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, iṣẹ́ tobacco ni.
Tobacco.
Iṣẹ́ àwọn tábà. So mo bá dé headman kó tó di pé iṣẹ́ à ń sì ń wáṣẹ́, nítorí pé àìríṣẹ́ ló mú mi dédìí iṣẹ́ tábà. So ṣùgbọ́n ìgbà tí ilé ìwé Alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó di pé ó di school Awólọ́wọ̀ la bẹ̀rẹ̀ teaching.
Primary Àlejò wa, bí àgbà ṣe wá dé nísìn, iṣẹ́ tẹ̀ ṣì ń ṣe nígbà yẹn tẹ ní charity photo, ṣé ẹ ṣì ń ṣe di àkókò tá a wà yìí? Ṣé ẹ ṣì ń ṣe ń sìn?
Ẹgbà mo fi drawing lẹ̀ in 1957 ni mo á kúkú fẹ́ kan kọ́ṣẹ́ photography.
1957.
Bẹ́ẹ̀ni. Now, mo sì ń ṣiṣẹ́ yẹn títí di ìsìn. Mo ní studio Títí di ìsìn.
Di ìsìn yìí?
Kódà lánàá lánàá, lónìí olónìí, mo ya fọ́tò.
Ah, bàbá, tẹ bá jókòó báyìí, ẹ lè yà mí fọ́tò báyìí?
Quite alright. Wọ́n yà wọ́n, even mo ní printing machine. Bẹ́ẹ̀ bá yà tán nísìn, wọ́n sì fún yín nísìn. Tó bá ṣe pé passport lẹ need, immediate Immediate passport within 5 minutes.
Ẹ tún bá wa yà á. Ah.
Wọ́n fún yín ní passport yìí.
Àgbà yín ò dálẹ̀.
Àmín.
Ǹjẹ́ a lè mọ ọjọ́ orí yín?
17 July 1925 ni wọ́n bí mi ní sí ìlú Jos.
17 July
1925.
25.
At Jos.
So ọmọ bíbí ìlú Jos ni yín?
Jos wọ́n bí mi sí, ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí, ṣùgbọ́n àwọn òbí mi wọ́n ṣòwò lọ sí Jos ni.
Kí ni àwọn nǹkan tí a lè mọ̀ nípa family yín? Ìyàwó àti àwọn ọmọ.
Mo gbéyàwó 1954.
1954.
Ọlọ́run sì fún wa lẹ́bùn ọmọ.
Grandma wa ńkọ́?
Wọ́n sì wà láàyè.
Olúwa ṣeun, grandma wà láàyè, wọ́n wà dáadáa. Ẹ pẹ́ fúnra yín ní agbára Ọlọ́run.
Àmín.
Eré ìdárayá wo ni ẹ fẹ́ràn láti máa ṣe? Anything tẹ́ fẹ́ràn láti máa ṣe, tẹ́ wò ó pé tó bá gbé oúnjẹ kalẹ̀ báyìí, tó dẹ̀ gbé eré yẹn kalẹ̀ báyìí, eré yẹn lẹ máa mú. Kí ni àwọn nǹkan tẹ́ tó fẹ́ràn?
Mo fẹ́ràn láti máa ṣe sport because ìgbà mo wà ní school, I'm a miler. Mile race mo, gbogbo àwọn sport 75, 100 kò tó mi. Mile race lèmi sá.
Ẹ gbá bọ́ọ̀lù àbí ẹ gbá?
Mo gbá bọ́ọ̀lù.
Ẹ gbá bọ́ọ̀lù.
Sportism yẹn ló mú mi dé Ògbómọ̀ṣọ́ Stadium. So àwa, èmi gangan jẹ́ ọ̀kan náà foundation tó bẹ̀rẹ̀ stadium Ògbómọ̀ṣọ́ yẹn. So time tí mo sì wà níbẹ̀ ni mo bẹ̀rẹ̀ Sean's Cup. Èmi fúnra mi mo bẹ̀rẹ̀ Crown football ball yẹn.
Crown football club.
So kábíyèsí Ṣọ̀ún ó fún un lówó, mo sì ra cup. Cup tí wọ́n ń lò lọ́wọ́lọ́wọ́ yẹn, èmi mo rà á.
Ah, wow. Ah, àlejò wa, ẹ ti sọ̀rọ̀ ilẹ̀kùn. Ẹlẹ́yìn gbá bọ̀, ẹ sì tún sáré.
Bẹ́ẹ̀ni.
Grandpa, tí a bá jọ wá wà lórí pápá báyìí, pé yes o, ní ìsinyìí o, bá ṣe wà yìí o, pé a fẹ́ sáré o, àbí a fẹ́ gbá bọ̀, pé èmi àti grandpa o, on your mark o, a fẹ́ sáré o. Grandpa, bò ní ṣé a lè?
Ah, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run á jọ Bẹ́ẹ̀ni.
Ní ìsìn báyìí? Ní ìsìn báyìí báyìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ará lé, mo lérò pé ẹ gbádùn ètò yìí dáadáa dáadáa. Ẹ má gbàgbé àlejò ta ní láàrin wa, Pa Ìṣọ̀lá Charity Photo. Ẹ̀sìn wo ni ẹ̀ ń ṣe? Ṣé ẹ̀sìn Mùsùlùmí ni àbí Kristẹni àbí ẹ̀sìn àbáláyé?
Christian ni mí. Nínú Ìgbàgbọ́ ni daddy mi ń bẹ̀ náà láti bí mi sí.
Kristẹni. Inú ìgbàgbọ́ la bí yín sí.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin náà sì tún dàgbà nínú ìgbàgbọ́.
Even ọ̀dọ̀ pásítọ̀ mo gbé gbogbo 1940 yẹn kó tó di pé mo padà wá sí ilé.
Ọ̀dọ̀ pásítọ̀ lẹ gbé Ní ọdún 1940.
Bẹ́ẹ̀. Mission mo gbé throughout.
Mission lẹ gbé dàgbà.
Throughout my primary school.
A bí yín sínú ìgbàgbọ́ yìí ni.
Bẹ́ẹ̀.
Mo wá fẹ́ bẹ̀rẹ̀ pé ìjọ wo ni ẹ ń lọ?
Ìjọ tí ń lọ ìgbà mo padà sí Ògbómọ̀ṣọ́ ní 1947 ní Ayégún Baptist Church.
Ayégún Baptist Church.
Níbẹ̀ mo ti á bẹ̀rẹ̀ 1957, 52.
Ní ìlú Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni.
Ní Nàìjíríà. Nínú ìjọ yìí, ǹjẹ́ ó ní iṣẹ́ kan tí ẹ̀ ń ṣe fún Olúwa? Ẹ wò tá a máa ń ṣiṣẹ́ nínú ilé ìjọsìn, àgbọ̀ àkẹ́jẹ́ pé à ń ṣe fún ara wa. Ǹjẹ́ ó ní iṣẹ́ kan tí ẹ̀ ń ṣe fún Ọlọ́run?
Ìgbà tí mo join church Ayégún, a ì tí ní choir. 1957 ni mo bẹ̀rẹ̀ choir Ayégún yẹn.
Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ choir Ayégún?
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ akọrin ìjọ Ayégún?
Bẹ́ẹ̀ni.
Ìgbà tẹ́yin join, kò sí ẹgbẹ́ akọrin bẹ́ẹ̀?
Kò sáà ní ẹgbẹ́ akọrin, èmi náà mo bẹ̀rẹ̀.
Ẹ̀yin náà lẹ bẹ̀rẹ̀ rẹ̀?
Àti èmi àti Mr. Adégòkè.
Mr. Adégòkè.
Ọmọ Ọ̀fà ni. Òun náà à ń teach láyégún.
Òun náà sì ń teach láyégún. Ìgbà yẹn, pastor tí ó wà lọ́dọ̀ wa ńgbà ni Omírìndé.
Pastor Omírìndé.
Ọmọ Ìjàgbọ́fà. So àbúrò rẹ̀ ní Ògòkè yẹn, òun náà ń teach lọ́dọ̀ wa.
Ẹ jọ ń ṣiṣẹ́ olùkọ́.
Táà ní jọ ń ṣiṣẹ́ olùkọ́. So 1957 yẹn, màá bẹ̀rẹ̀ choir gan.
1957.
Ah, 57 ni mo bẹ̀rẹ̀ choir gangan. La dá choir sílẹ̀.
Ẹ̀yin lẹ dá ẹgbẹ́ akọrin ìjọ Ayégúnlẹ̀ ní 1957.
Bẹ́ẹ̀ni.
Kò rọrùn láti kó èèyàn jọ bẹ́ẹ̀ yẹn, especially ní ayé òde òní nowadays.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀, àwa youth àgbà kì í fẹ́ ṣiṣẹ́ fọ́lọ́run.
Bẹ́ẹ̀ni.
So tí bá sọ pé ẹ̀ ń kó wa jọ, àwa ṣẹ̀ṣẹ̀ ń organize choir, à ń fẹ́ nǹkan tó ti wà ńlẹ̀, tó ti boom, tó ti ṣe dáadáa. So kí ni àwọn challenges yín gbà yẹn, àwọn ìrírí yín, àwọn nǹkan tẹ́ dojú kọ nígbà yẹn kẹ́ tó lè rí èèyàn kó jọ? Torí tẹ́ sọ pé ẹ̀yin lẹ dá ẹgbẹ́ akọrin ìjọ Ayégúnlẹ̀, kí ni àwọn ìrírí yín?
Ohun tí ò jẹ́ kí n ní ìyọnu pẹ̀lú àti dá ẹgbẹ́ akọrin sílẹ̀, Ayégún Baptist School yẹn náà, níbẹ̀ mo ti ń teach. Àwọn ọmọ inú tó jẹ́ ọmọ ìjọ nínú school yẹn náà ni mo fi bẹ̀rẹ̀.
Tó àwọn náà lẹ kó mọ́ra.
Àwọn ni mo kó jọ tá a fi bẹ̀rẹ̀ choir. Ìgbà tá a bẹ̀rẹ̀, kò sí dùrù, kò sí nǹkan kan.
Kò sí dùrù.
Ṣùgbọ́n títí ń gbòdì nǹkan 1967 tí a ti bẹ̀rẹ̀ choir yẹn, a ti bẹ̀rẹ̀ ẹgbẹ́ akọrin yẹn, àwọn ọmọ ìjọ náà ni à ń lò. So ṣùgbọ́n dùrù àkọ́kọ́ tá a rà sí church Ayégún, a lọ second hand la lọ rà ní Òṣogbo.
Ìtàn ti lò tẹ́lẹ̀ rí.
Second hand la lọ rà lóṣogbo.
Ìgbà tẹ́ni ẹ ra dùrù ní 1967, bàbá, ṣé ẹ kàn mọ̀ ni ẹ̀bùn tọ́lọ́run fún yín ni pé kẹ́ ẹ mọ̀ dùrù, àbí ẹ kàn kọ́, àbí ta ló kọ́ yín gangan?
Ṣe rí pé olùkọ́ tó kọ́ mi ní dùrù, àdágbọ́n sí ara mi ni, ṣùgbọ́n nígbà tó yá, Reverend Akínlẹ́yẹ àní lọ́dọ̀ wa.
Reverend Akínlẹ́yẹ.
Ẹ̀hẹ́n. Òun ló wá tọ́ mi sọ́nà. Mímí Mr. Adégòkè àti Mr. Adédòkun. Mr. Adédòkun òun mọ dùrù tẹ̀. So èmi àti Adégòkè yẹn, Mr. Adégòkè yẹn là ń tẹ dùrù. Torí ńgbà tí iṣẹ́ yẹn fẹ́ pọ̀ jù, èmi náà wọ́n tẹ dùrù. A wá gba ọmọ Ìbàdàn kan lọ́jẹ́ ńlá fi ṣe àdùrù nígbà yẹn.
Adùrù, atẹ́dùrù.
Ní tẹ dùrù ńgbà.
Ẹ̀yin wá jẹ́ adarí orin.
Èmi jẹ́ adarí orin.
Ọdún mélòó ni ẹ fi ṣe adarí orin àbí atẹ́dùrù, adarí orin àti atẹ́dùrù nínú ìjọ Ayégún?
Ṣe rí àṣepọ̀ náà gbogbo ẹ̀, èmi wọ́n tẹ dùrù. So orin tá a bá kọ náà, èmi náà wọ́n ni wọ́n lead. Èmi náà wọ́n sì set engine.
Ẹ̀yin náà lẹ́sẹ̀ ti engine.
Ìyẹn engine tá à ń fi, torí pé kò sí engine, kò sí dùrù kan tó, kò sí dùrù oná gbà. But àsìkò gbà yẹn, bí mo bá fẹ́ kí dùrù ó dún, mic kan ní kì bọnú dùrù. So ṣùgbọ́n dùrù ẹlẹ́sẹ̀ sì ni, kì í ṣe tìsín.
Ọlọ́wọ́.
Kì í ṣe ẹ máa tẹ̀ lẹ́sẹ̀.
Lẹ́sẹ̀.
Ẹ jáwọ́jasẹ̀ ní dùrù tá ń lò.
Dùrù ẹlẹ́sẹ̀.
Torí pé bá ń bọ̀ ọ́ jẹun kúnnú tó máa bọ̀. Torí àtẹ̀lágùn ni. So ìgbà má sì dé church náà, engine tá a kọ́kọ́ lọ rà náà, èmi náà mo lọ rà. So ṣùgbọ́n kò sí àwọn irú èyí tí wọ́n ń kó kiri ní ìsinyìí.
Kò sí ń gbà.
Ọlọ́wọ́ dùrù ẹlẹ́sẹ̀ náà ni. But mo bá fẹ́ kí ó dún dáadáa, mic ni ó kì bọnú rẹ̀. Tí ẹ bá dé church Ayégún, bí wọ́n bá tí sọ àpótí yẹn nù, ẹ rí àpótí kan tí wọ́n fi ń jókòó, wọ́n ń gbé síbi omi nǹkan kan, wọ́n lu fófòfó. Níbẹ̀ wọ́n gbé engine sí. So tí wọ́n bá gbé engine sí, níbẹ̀ náà wọ́n ti set engine. Níbẹ̀ wọ́n ti yọ mic tí wọ́n fi sí inú dùrù kọ́ kíjọba lè gbọ́.
Kóhùn rẹ̀ bá lè já.
Kóhùn rẹ̀ ó lè dáa.
Ó wá tó ọdún mélòó tẹ́ fi ṣe adarí orin?
Ah, mo ṣe adarí orin àti àtàdórí orin àti tí mo serve gan kó tó di pé mo retire is 21 years.
21 years.
Bẹ́ẹ̀ni.
Ọdún 21.
Lẹ fi ṣe adarí orin nínú ìjọ Ayégún Baptist Church.
Bẹ́ẹ̀ni. Ìwé ẹ̀rí rẹ̀ ń bẹ nílé, wọ́n fún mi ní ìwé ẹ̀rí.
Wọ́n tún máa ń fún yẹn ìwé ẹ̀rí?
Wọ́n fún mi.
Ah.
Nígbà tí wọ́n ṣe ìmọ̀yì, wọ́n fún mi ìwé ẹ̀rí.
Grandpa, ẹ ní wípé ẹ ń ṣe ẹgbẹ́ akọrin, ẹ ń tẹ dùrù, ẹ sì tún jẹ́ adarí orin.
Ẹ́? Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ní ìsinyìí, ṣé ẹ sì tún ń ṣe ẹgbẹ́ akọrin náà?
Mo ń ṣe ẹgbẹ́ akọrin.
Ní àkókò yẹn tún ṣe ẹgbẹ́ akọrin bá gbà ṣe dé.
Bẹ́ẹ̀ni. Mo wà nínú choir.
Ẹ wà nínú choir, ẹ ń bá wọn lọ rehearsal.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wọn wọṣọ ẹgbẹ́ akọrin.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wọn tò.
Bẹ́ẹ̀ni.
Ah. Ẹ àlejò wa, ìgbà tí ẹ ń sọ lẹ́ẹ̀kan, ẹ ní wípé kò ń ṣe ẹgbẹ́ akọrin nìkan lẹ ń ṣe nínú ìjọ Ayégún.
Bẹ́ẹ̀ni.
Mo á tún fẹ́ béèrè pé kí ni àwọn iṣẹ́ Olúwa tí ẹ tún ṣe, àwọn iṣẹ́ tí ẹ tún ṣe nínú ìjọ Ayégún?
Mo ṣe church secretary.
Ẹ ṣe akọ̀wé ìjọ, church secretary.
Akọ̀wé ìjọ.
Fún ọdún mélòó?
Ah. Oh, ó pẹ́ díẹ̀, at least ẹni tí mo gba akọ̀wé ìjọ lọ́wọ́ rẹ̀, Mr. Oyekola ní ilé Ọ̀sálágbẹ̀dẹ. Òun ni the first one. So èmi mo sì kejì rẹ̀. So mo sì ṣe akọ̀wé ìjọ yẹn. Ó kéré ó pọ̀, mo ṣe fún nǹkan bí 30 ọdún.
30 ọdún, 30 years. Ṣé ìgbà tí ẹ̀ ń ṣe iṣẹ́ akọ̀wé ìjọ yìí, bàbá, ṣé ẹ̀ ń ṣe pẹ̀lú adarí orin àti atẹdùrù ni?
Ah, àṣepọ̀ ń gbogbo ẹ̀.
Àṣepọ̀ kò sì wọ̀ yín láyà o, ẹ wà too much stress pẹ̀lú iṣẹ́ yẹn?
Ẹbí ń gba ìpàdé ìjọba tó náà là á ṣàkọ̀wé. Bí wọ́n bá sì fẹ́, bàbá, bí wọ́n bá fẹ́ ṣe ìpàdé ìjọ, tá a fẹ́ ṣe committee, èmi náà wọ́n ṣe.
Yàtọ̀ sí akọ̀wé ìjọ, iṣẹ́ wo lẹ tún ṣe nínú ìjọ?
Nínú ìjọ, Sunday school teacher.
Olùkọ́ ẹ̀kọ́ ọjọ́ ìsinmi.
Ìsinmi.
Gẹ́gẹ́ bí Sunday school teacher, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀ pẹ̀lú ara wọn, kò sì pàkan lára. Kí tún ni àwọn iṣẹ́ tí ẹ tún ṣe?
Èmi mo dá RA sílẹ̀ ní church Ayégún. Chapter méjì la ní nísìnyí, Ògúnmóríyèlé chapter àti Ládìpọ̀ chapter.
Ògúnmóríyèlé chapter.
Ládìpọ̀ chapter yẹn, òun ni the first pastor fún Ayégún Baptist Church. Àsìkò present pastor tá a wá dá sílẹ̀ la fi sọ ní Ògúnmóríyèlé chapter. Torí láyé Ògúnmóríyèlé la bẹ̀rẹ̀ RA.
RA. Nínú ìjọ Ayégún kan náà, ẹ ṣe adarí orin, ẹ ṣe atẹdùrù, ẹ ṣe olùkọ́ ẹ̀kọ́ ọjọ́ ìsinmi, ẹ tún ṣe akọ̀wé ìjọ, ẹ tún dá RA. So definitely ẹ tún ṣe RA.
Títí di ìsìn.
Royal Ambassador. Ẹgbẹ́ ikọ̀ ọba ọ̀run. Ẹ tún ṣe RA títí di ìsìn.
Even mo ṣe fún conference RA yẹn, mo serve convention. That was 1987.
1987.
Ni mo dá MMU sílẹ̀.
Ní MMU conference.
Sí Ògbómọ̀ṣọ́ conference.
Ògbómọ̀ṣọ́ conference. So ẹ̀yin lẹ dálẹ̀ ní 1989, Ògbómọ̀ṣọ́ conference.
Mo sì dálẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìjọ mi. Even Awẹ́, èmi mo lọ sí launching. Òkèlè nìkan, èmi mo lọ sí launching wọn. Sàjá, èmi mo lọ sí launching wọn. Àtàwọn ọ̀pọ̀lọpọ̀ churches báwọn yẹn, both in and out.
Ẹ̀yin lẹ ń ṣe launching wọn, ẹ̀ ń launch RA nínú ìjọ.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ti lò yín gan o, ó ti lò yín gan. Ẹ sì tún wọṣọ RA, ẹ tún wọ aṣọ ẹgbẹ́ ikọ̀ ọba ọ̀run. Ẹ wò ó pé àwọn ọmọ tán wà ńbẹ̀ nísìnyí, píníṣín ni wọ́n. Ẹ sì tún ṣe ẹgbẹ́ ikọ̀ ọba ọ̀run di ìsinsìnyí àkókò tá à ń sọ yìí.
Ebi first week in July ní RA fi máa ń ṣe ọdún rẹ̀, àtúnjọ ṣe lọ́dún yìí náà ni.
Àtúnjọṣe, ẹ tún jọ ṣe lọ́dún yìí ni.
Àjọ wọṣọ náà ni.
Ẹ tún wọṣọ RA. Ṣùgbọ́n bàbá, bẹ́ẹ̀ ṣe wà yìí, ṣé ẹ sì lè yan bí àwọn RA ṣe máa ń yan?
Ah, ńgbà jẹ́ pé níta ti kọ́ tẹ́lẹ̀ ni àwọn, èmi náà mo kọ́ wọn.
Ẹ̀yin náà lẹ kọ́ wọn. Bọ̀ ṣé ẹ̀yin gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wà yìí, bí àgbà ṣe dé yìí ni, ẹ tún lè yan, ẹ lè gbẹ́sẹ̀ bó ṣe gbẹ́sẹ̀?
Bàbá march, àjíjọ bọ́ bẹ̀tà march ni.
Ah, ah.
Mo ní official dress fún RA. Àwọn conference ni wọ́n fún mi ní, wọ́n dá official dress fún mi fún RA. Official dress yẹn fún occasions ni mò ń wọ̀.
Ẹ kú atótónu látàárọ̀, grandpa, àgbà yín á dalẹ́ ní agbára Ọlọ́run. Bí àwọn èèyàn ṣe ń wò yín ní ẹgbẹ́ akọrin, wọ́n ń rí nǹkan kan tọ́ka sí nínú ayé yín pé bí bàbá yìí ṣe lè ṣe, bí bàbá yìí bá lè ṣe ẹgbẹ́ akọrin, especially ká mú wá ọ̀dọ̀ àwa youth nowadays. Bá a ṣe wà wọ ọ̀dọ́ tá a wà lóde òní, a fẹ́ ṣiṣẹ́ fún Olúwa lọ títí, a fẹ́ ṣiṣẹ́ fún Ọlọ́run lọ títí.
Kí ni àwọn nǹkan tí ẹ lè bá àwọn ọ̀dọ́ ìwòyí sọ nípa ṣíṣiṣẹ́ fún Ọlọ́run àti èrè tí ò ṣe pé bóyá èrè tán máa gbà, instant reward tán máa gbà nísinsìnyí? Kí ni àwọn nǹkan tí ẹ lè bá àwọn ọ̀dọ́ tó wà ní ìta yẹn bá wọn sọ?
Kò sí ní tá bá wọn sọ ju wípé àwọn tí wọ́n take interest gan, ọ̀pọ̀lọpọ̀ wọn ti ṣe choir master rí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, wọ́n ti ń padà sínú ẹgbẹ́ akọrin bí wípé mi ò kúrò.
Wọ́n rí ayé tí yín tọ́ka sí.
So ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń padà sínú ẹgbẹ́ akọrin tá à ń jíjọ ń kọrin lọ́wọ́lọ́wọ́ báyìí.
Tí wọ́n sì ń ṣẹgbẹ́ akọrin lọ́wọ́lọ́wọ́.
Àwọn náà ti bọ́, wọ́n ti padà, wọ́n ti ṣe choir master fún ọ̀pọ̀lọpọ̀ ọdún.
Táwọn náà sì tún wà nù ẹgbẹ́ akọrin.
Àwọn náà sì tún wà nínú ẹgbẹ́ akọrin dì.
Ọ̀rọ̀ wo ni ẹ ní láti bá àwọn ọ̀dọ́ ìwòyí sọ tó wà níta bẹ́yẹn?
Ah, iṣẹ́ Ọlọ́run ò gbọdọ̀ sú wọn. Iṣẹ́ Ọlọ́run ńgbà tá, pàápàá jùlọ iṣẹ́ akọrin, ó ṣe bí n tá ṣe lọ́dọ̀ bàbá lọ́run náà ńgbà bá dọ̀run.
Bẹ́ẹ̀ ni, kò síṣẹ́
Orin náà là á máa kọ. Àdúrà mi ni pé kémi náà lè jọ́ kan náà tí ó bá wọn kọrin.
Àmín.
Àti gbogbo àwọn tí ó tún ṣe náà ká jìjọ kọrin lọ́dọ̀ bàbá, torí pé kò síṣẹ́ mi ńgbà bá dọ́dọ̀ bàbá. Mo sì gbàdúrà yìí pé àtàwọn tá jìjọ wà ńbẹ̀ ká jìjọ kọrin lọ́dọ̀ bàbá.
Àmín, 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 àmín. Àwa ọ̀dọ́ tí a wà ní ìta ńbẹ̀ yẹn, youth out there, mo rò wípé a ti gbọ́ lẹ́nu àlejò wa fún tọjọ́ tòní. A ti gbọ́ lẹ́nu grandpa bó ṣe fi ayé wọn sin Ọlọ́run láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé wọn, bó ṣe lo ayé wọn, bí ìgbésí ayé wọn bó tún ṣe ń tọ́ka sí ìgbésí ayé àwọn ẹlòmíì láti lè fi ṣe ìwà àti ìṣe. Kí ni iṣẹ́ tí ìwọ náà tó ń ṣe fún Ọlọ́run? Kí ni iṣẹ́ tí èmi náà tí mò ń ṣe fún Ọlọ́run? Ṣé mi sọ wípé ẹsẹ̀ kan ilé, ẹsẹ̀ kan òde? Mi máa sọ pé à, iṣẹ́ Olúwa yìí gan-an, ṣé mi gan mọ́ pa Jésù ni? Ṣé mo àwọn ò sọ bẹ́ẹ̀ nígbà ayé wọn. Tó bá yẹ pé wọ́n sọ bẹ́ẹ̀ nígbà ayé wọn ni, wọn ò ní débi tí wọ́n dé ní ọjọ́ tòní, wọn ò ní wà níbi tí wọ́n wà ní ọjọ́ tòní. So kí ni à ń sọ ní àtàárọ̀? Àwa ọ̀dọ́, this is our time, let's serve God. A sì ní energy láti sin Ọlọ́run dáadáa dáadáa. Ẹ jẹ́ ká sìn dáadáa pẹ̀lú tọkàn. Kí ni àwọn ìmọ̀ràn tí ẹ ní fún àwọn òbí?
Ohun yòówù tá à ń bá ń ṣe, pàápàá jùlọ tó jẹ́ ìsìn Ọlọ́run, ká jẹ́ káwọn ọmọ wọn ká náà ká fi lé wọn lọ́wọ́. Mo láyọ̀ láti rí pé ọ̀kan nínú àwọn ọmọ tó jọ́kùnrin is a pastor. Èyí tó jẹ́ obìnrin tó fẹ́ Methodist is also a pastor now.
Wow, ìyẹn àwọn ọmọ tí yín.
Ní so gbogbo wọn pátápátá, kò sí tí ò pass choir, kò sí kankan tí ì ṣe choir nù.
Kò sí nǹkan kan nínú wọn tí ò ṣẹgbẹ́ akọrin.
Bẹ́ẹ̀ ni, láwọn obìnrin tọ́lọ́run fún ni tó jẹ́ mẹ́ta, ìjọ ayégún náà wọ́n ti ṣe marriage. Choir sì ni wọ́n.
Ẹgbẹ́ akọrin ni wọ́n.
Ẹgbẹ́ akọrin wọ́n ṣe wọ́n, gbogbo wọn, kò sí tí ò ṣe ẹgbẹ́ akọrin.
So kí wá ní ìmọ̀ràn tí ẹ lè gbà wọ́n?
Ìmọ̀ràn tèmi ni pé, ìmọ̀ràn mi sí àwọn ọ̀dọ́ ni pé ẹ jẹ́ ká fi àkókò wa sin Ọlọ́run. Kò sí ní ta ní láyé yìí tá mú lọ.
Ayé ló mọ.
Gbogbo yòówù tá a lè ṣe. Mo sì rí ohun tí ó jẹ́ ìyàlẹ́nu fún mi ò ju wípé kò sẹ́ni tó sin Ọlọ́run tó kábàámọ̀ rí. Pàápàá jùlọ lórí iṣẹ́ photography gan, gbà tá à ń ṣe gbogbo choir nǹkan kan máa lọ. Ṣùgbọ́n bí ìgbà mo bá padà dé ṣọ́ọ̀bù, bí ìgbà pé mo ti de customer mọ́lẹ̀ ni. Mo ń dé ṣọ́ọ̀bù báyìí, nígbà tí photography ní tó níyì, n ó tó line mi photo, àwọn tí ó ya fọ́tò ń jọ̀hún. Ó lè ṣe é ṣe kí n nọ́mbà wọn, ó lè mọ́ kan ẹlòmíì jọ̀ mí. Mo bá ti church dígbà pé àwọn tí ń retí mi, màá ní tò, ẹ ní bínú náà ni. Ẹni tí ó bá sì lè tí fọ́tò wọn ò bá kàn níjọ́un, ó lè
padà, yóò padà wá níjọ́ kejì.
So mo rí i pé kò sí ẹni tó sin Ọlọ́run tó sunkún rí. Gbogbo àkókò yòówù tá a bá sì yọ̀ọ̀da fún Ọlọ́run, kò sí kan tó waste ńbẹ̀. Ọlọ́run ní ó sọ ó lóun ò ní jẹ ẹnikẹ́ni ń gbèsè nǹkan. Kò jẹ mí ń gbèsè o. Torí pé títí dàkókò yìí, oore ọ̀fẹ́ Ọlọ́run ni mò ń bá yí. Photography yẹn gan, mò ń ṣe títí di ìsìn. 1989 mo sì ti retire kúrò ní teaching line. So ìyẹn ò sì delay mi. Mo ní àwọn ìpèníjà ní nígbà mo ń ṣiṣẹ́ photography yẹn àti pẹ̀lú teaching. Torí ọ̀pọ̀lọpọ̀ wọ́n ṣe kẹta bí ìgbà tí èèyàn ń ṣe orogún pé ya fọ́tò ló ń ṣe teacher. But ìyẹn ò delay mi.
Èyí ó mú kọ́pọ̀lọpọ̀ ẹ̀tanú tiẹ̀ wà, torí láti ibìkan sí ibìkan ni wọ́n máa ń gbé mi kiri kí n bá lè fi iṣẹ́ ilẹ̀ náà ni. Pàápàá jùlọ lórí choir, lórí ti organist, wọ́n ti gbé mi láti lọ sí ìpinnu ìpàlẹ̀ Kwara àti Ògbómọ̀ṣọ́.
Láti lọ́ mọ́ tẹ́ dùn.
Láti now àwọn tí wọ́n wà lábẹ́ ìjọba ń gbà church lọ́ọ́ bá wọn pé organist wà ní, ẹ dákun, ẹ má jẹ́ ó lọ jìnnà. Òsì tó fún wọn ní pé kíjọ ayógún ó gbé dùrù lọ sọ́gbàdà, wọ́n máa lọ tẹ̀. Ẹ̀tanú wọn fi ń gbé mi kiri, ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, nígbà tó bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ tí yọ lẹ́nu, ìmọ̀ sọ fún ìjọ wípé ẹ má fi ẹ fi lẹ̀ ọ́, ṣebí ká lọ kábọ̀ yìí náà ni. So ojoojúmọ́ náà ni mò ń sì lọ tí mò ń padà. Now èyí mú kí irú àwọn ẹ̀tanú báyẹn, ó mú kí wọ́n máa gbé mi káàkiri káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ school mo ti ṣiṣẹ́, ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, àǹfààní tọ́lọ́run fún mi, mo dúpẹ́ pé Ọlọ́run fún mi láti lò ó títí tí mo fi kúrò ní teaching títí di àkókò yìí.
Lẹ́ẹ̀kan sí, àlejò wa, ẹ dárúkọ yín fún àwọn aráalé.
Pa Joshua Ọlátúnjí Ìṣọ̀lá, Charity Photo.
Ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko tí ẹ̀ ń wò wá, mo lérò pé ẹ ti jẹ̀gbáládùn ètò yìí fún tọjọ́ tòní. Ọjọ́ mìíràn ni ẹ tún máa pàdé wa lórí ètò yìí kan náà ní same channel, same station and the same frequency. Ẹ má change the dial. Ọmọ yín náà ni olólùfẹ́ yín, Dámilọ́lá ọmọ Ògúntúndé. Ó dìgbà o.